Ilé àkọ́kù ní Yísà káwọn ọmọ ọdún 7, 5 lọ tó sì fipá bá wọn lò pọ̀. Ọwọ́ ẹ̀ṣọ́ aláàbọ̀ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ọ̀ṣun ti tẹ ọmọkùnrin ẹni ọdún 32 kan, Yísà, lórí ẹ̀sùn pé ó fipá báwọn ọmọ kéékèèké méjì lò pọ̀. Agbègbè Àképè nílùú Òṣogbo, ìpínlẹ̀ Ọ̀ṣun la gbọ́ pé Yísà tó ń ṣiṣẹ́ alápatà náà ń gbé pẹ̀lú àwọn òbí àwọn ọmọdébìnrin yìí. Aláròye gbọ́ pé nǹkan ìpanu ni ọkùnrin alápatà yìí máa ń rà fáwọn ọmọ tí ọ̀kan lára wọn jẹ́ ọmọ ọdún 7 tí èkejì sì jẹ́ ọmọ ọdún 5 ọ̀hún tẹ́lẹ̀. Lọ́jọ́ tọ́sídẹ̀ẹ́ tó kọjá yìí, ìyẹn ọjọ́ 26 oṣù kínní ọdún yìí ni Yísà tán àwọn ọmọ méjèèjì ọ̀hún wọnú ilé àkọ́kù kan ládùúgbò náà tó sì fipá bá wọn láṣepọ̀. Àwọn ará àdúgbò tí wọ́n rí báwọn ọmọdébìnrin yìí ṣe ń jáde nínú ilé náà lẹ́yọ kọ̀ọ̀kan kó tóó di pé Yísà jáde tẹ̀lé wọn ni wọ́n lọ́ọ́ fọ̀rọ̀ náà tó àwọn Àmọ̀tẹ́kùn létí tí wọ́n sì fi páńpẹ́ òfin gbé e. Gẹ́gẹ́ bí olórí ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn Ọ̀ṣun, ajagunfẹ̀yìntì Bashir Adéwìnbí ṣe sọ, ó ní ìwádìí àwọn ti fi hàn pé àfipábánilòpọ̀ ẹ̀dá kan ní Yísà, ọ̀daràn paraku sì ní pẹ̀lú. Adéwìnbí dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn agbègbè náà fún bí wọn kò ṣe fọwọ́ bo ìwà ọ̀daràn ọ̀hún mọ́lẹ̀ tí wọ́n sì fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ó láwọn ti fa Yísà láwọn ọlọ́pàá lọ́wọ́ kí ìwádìí lè tẹ̀síwájú, ìrètí sì wà pé wọn yóò fojú ẹ̀ balẹ̀-ẹjọ́ láìpẹ́. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.